Ìbá ṣe ti Ọlọ́run tó wà lẹ́yìn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adeleke àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kan, bóyá ọ̀tọ̀ ni ohun tí a bá máa sọ báyìí pẹ̀lú bí orí ṣe kó wọn yọ lọ́wọ́ ikú òjijì, ìyẹn ìjàmbá ẹ̀rọ̀pléènì tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn ní pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport tó wà lágbègbè Ìkẹjà ní ìlú Èkó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí Adeleke àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ bó ṣe wọnú ẹ̀rọ̀pléènì aládàáni ìyẹn jet tó fẹ́ máa lọ sílùú Àbújá ní atukọ̀ ẹ̀rọ̀pléènì náà tí wọ́n ń pè ní pilot ló sáré pariwo pé káwọn èèyàn bọ́lẹ̀, wàhálà fẹ́ ṣẹlẹ̀, tó sì di pé tí ẹ̀rọ̀pléènì náà bá fi lọ sókè yóò já ni o. Àsìkò ìgbà yẹn ni wọ́n láṣìírí tú pé ẹ́ńjìnì ẹ̀rọ̀pléènì tí nǹkan kò ṣe káwọn Adeleke tó wọbẹ̀ wọ́n rí pé ó ti bàjẹ́ o. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Adeleke fi síta, ìyẹn Malam Rasheed Ọláwálé, ló ti tú àṣírí wípé àṣírí tú wípé àwọn oníṣẹ́ ibi kan ni wọ́n lọ yọ ẹ́ńjìnì lára ẹ̀rọ̀pléènì náà. Ó ní kò sí ní tó ṣe ẹ̀rọ̀pléènì náà rárá. Ó ló àwọn alágbára kan iná ràn wọ́n kan láti yọ ẹ́ńjìnì nínú ẹ̀rọ̀pléènì náà láti pa gómìnà Adeleke àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, tó sì ní tí kì í bá ṣe ti Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀rọ̀pléènì náà lọ gbéra sókè lásán ni, níṣe ni kò bá jálulẹ̀ tí yóò sì pa gómìnà Adeleke àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. Ọláwálé Rasheed wá fọkàn àwọn èèyàn balẹ̀ o. Ó ní kò sí nǹkan tó ṣe gómìnà Adeleke àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ o. Ó ní kódà wọn àfarapa rárá, ó lálàáfíà làwọn wà, àti pé wọ́n náà ti bẹ̀rẹ̀ wádìí lórí ọ̀rọ̀ náà, tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè, tí wọ́n ń fìfẹ́ hàn àti ìbẹ̀rù wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà.